Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé àsìkò yìí. Gist tí mo ti mú wá, kí ẹ bá wa gbé yẹ̀ wò. Wọ́n ní Ashley, ọjọ́ 3, ó kù ọjọ́ 3 tí ọmọ ẹ̀ ti ń sick lọ hospital. Tọ́ ní kí wọ́n lọ tọwọ́ ilé bọ̀. Ẹ mọ̀ pé mo sọ fún wa pé Ashley àti ìyá ẹ̀, wọ́n ní kí wọ́n wá bẹ Naomi. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n dẹ̀ ti wá bẹ Naomi. Gbogbo scenario yẹn mo sọ fún wa. Wọ́n dẹ̀ ti bẹ Naomi lóòótọ́ lóòótọ́. Èyí tó bá pabambarì pé Naomi wá sọ pé okay, òun ti dáríjì. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣebí ọmọ wà lọ hospital, ẹ lọ gbé ọmọ yẹn wá kó ń gbàdúrà fún. That is just it. Naomi wá ní kó máa bọ̀ ní hospital. Kó gbé ọmọ yẹn, kó wá lọ wo ọmọ yẹn ní hospital, kó gbọ́wọ́ lé. Pé òun ò lè gbé wá sí ọ̀dọ̀ Naomi ní mansion Àkúrẹ́. Ah ah. Ìwọ ló fẹ́ wòsàn. Ìwọ ló fẹ́ wòsàn fún ọmọ ẹ. Ìwọ ló ń wá help lára lọ́wọ́ Naomi. Naomi ló dá gbé ọmọ wá kó ń gbàdúrà fún. Ṣé bá àdúrà ni? Òun á gbà náà. Wọ́n ní ṣe l'Ashley ní tí Naomi bá wá sí ṣọ́ọ̀ṣì kó gbàgbé. Nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní ṣe ló lọ bá Reverend Esther Ajayi. Pé báyìí káṣá, báyìí káwòdì. Naomi ní kó ń lọ gbé ọmọ wá kó ń gbàdúrà fún. Ó lóun ò ṣe. Tí Naomi bá ti wá sí hospital kó gbàgbé. Ah! Reverend Esther ní ìtumọ̀ eléyìí. Kí ló wà nù pé ìwọ ló need Queen Naomi, ìwọ ló need attention ẹ̀. Gbé ọmọ lọ kán gbọ́wọ́ lé kán dẹ̀ gbàdúrà. Ṣáwọn yẹn kedere, wọ́n kúkú mọ nǹkan bó ṣe ń lọ. Ìyẹn Reverend Esther Ajayi. Wọ́n ló ní kí Esther Ajayi wá gbàdúrà fún ọmọ òun. Ìyẹn ní just simple instruction. Wọ́n ló ṣe Naomi. Ìwọ kedere ló lè fẹ́ ìrànlọ́wọ́ Naomi. Kúkú lọ bá Naomi kẹ́ kúkú parí ẹ̀ síbẹ̀. Wọ́n ló ní láyé. Ẹ̀hẹn, ah, wọ́n wá ní eléyìí wá sóní, ó sọ sílẹ̀ lẹ́nu, ó buyọ̀ sí o. Ìtú pé kì í ṣe Adémákinwá ni Ashley fẹ́ kí Queen Naomi wá gbàdúrà fún sí. A jẹ́ pé ó ní mission. Wọ́n ló ní mission. Ah! Wọ́n ní Ashley, tí ó bá jẹ́ pé ó ní mission, kí ló wà nínú ìwọ ló need Queen Naomi, ìwọ ló need pé kó help ẹ, ìwọ ní kó máa bọ̀. Ó fi sẹ́nu ni ó tọ́lá ni. Kó máa bọ̀. Tí ó bá jẹ́ pé ó ní nǹkan kan tó fẹ́ fi ṣe. Tí ó bá jẹ́ pé tọ́ Ọlọ́run ni. Ashley, ṣó tí ẹ tó ẹsẹ̀ bàtà Queen Naomi? Ó tó ẹsẹ̀ bàtà Queen Naomi náà. Pẹ̀lú gbogbo rádaràda tí wọ́n sọ pé Ashley ṣe. Kí Naomi tó wá tẹ̀lé ẹ lọ sí hospital. Tó bá ní ìdí ìwòsàn fún ọmọ ẹ̀, wàá gbé ọmọ wá sí ọ̀dọ̀ Queen Naomi. Ìwọ ló wá ń sọ wípé tí Queen Naomi ò bá wá sí church, àbí tí ò bá wá sí hospital kó wá gbàdúrà fún ọmọ ẹ̀. Hey, àrífín ilé ìgbẹ́. Queen Naomi, ó ti try gbogbo possible best. Iṣẹ́ Olúwa ló ń ṣe lóòótọ́ lóòótọ́. Ọlọ́run dẹ̀ ń lò ẹ́. Ṣùgbọ́n tó bá ti bọ́ sí kàtàngìrá pé tó ní ìwọ̀sí, àbí torí kó máa fi ọ̀dẹ̀ máa lọ ẹ, pé nítorí pé ó ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ máa ní sùúrù. Ó gbọ́dọ̀ máa fi, wọ́n gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀ pátápátá bí ìgbà pé Olúwa àgọ̀ ni, kì í ṣàgọ̀ o. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wà very careful. A gbọ́dọ̀ gbọ́n bí serpent. O gbọ́dọ̀ lajú dáadáa. Wọ́n ní Kristẹni má tí ì wá sinmi láàárín ọ̀tá ló wà kó máa ṣọ́ra. Ìṣọ́ra náà léleyìí o. Ìṣọ́ra náà léleyìí. Queen Naomi tó ṣe fún Ashley.
Àti Mariam, ó ti tó gẹ́. Wọ́n náà ń kí wọ́n ń sà. Wọ́n ní wọn ò mọ ẹni tó fi tìtorí ẹ̀ kígbe. Kí ni ìtumọ̀ eléyìí? Ashley, o ò bẹ̀rù ẹ̀mí ẹ, o ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run máa di visit ẹ o. Pẹ̀lú bí Naomi ṣe ń lé ikú sí, tẹ́ ẹ dẹ̀ ń try láti lé jọ̀ sí. Ah, ẹ̀san máa ké o. Á ké lé ẹ lórí tó jẹ́ pé Ọlọ́run jẹ́ ó bọ́ ń bẹ̀. Kò ní ìdí ká ṣépè fún. Torí ó tiẹ̀ ti ṣépè fún rẹ̀, ìwọ Ashley. Kí Naomi mọ̀ wọ́n rẹ̀. Kó ṣọ́ra pátápátá pátápátá. Kó ṣọ́ra gidi gan ni. Wọ́n ti sọ fún Ashley o, pé kó ṣọ́ra ṣe o. Kó ṣọ́ gbogbo ara. Ẹni tó bá fẹ́ bá Sátánì jẹun, ṣíbí ẹ̀ máa ń gùn ni. Ashley, jẹ́ kí ṣíbí ẹ gùn gbọ̀ngbọ̀rọ̀ gbọ̀ngbọ̀rọ̀. Má jẹ́ kí àwọn people yìí, má jẹ́ kán sún mọ́ ẹ. Wọ́n ní ọká ni wọ́n o. Ọká gidi gan ni wọ́n máa ṣàyàn ni. Ara wọn náà máa ṣá ìṣàkúṣà. Lágbára Kristi Jesu. Ọlọ́run máa dìgbòlù gbogbo àwọn oníṣẹ́ ibi o. Gbogbo àwọn tó ń lépa Naomi sí búburú. Ọlọ́run ló máa dìgbòlù wọ́n o. Á mú wọn lọ lólú ni o. Àbí kí ìtumọ̀ eléyìí nù nǹkan? Ìtumọ̀ eléyìí nù nǹkan tá a sọ pé àwọn kan tí ẹ sọ pé kó lè dànù kó má yẹ kó wá sẹ́nu ọ̀nà ẹ̀. Kó lè dànù kó má yẹ kó wá ba iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ jẹ́. Òun ní, òun dẹ̀ gbẹ̀mí Ọlọ́run láàyè. Ṣé ẹ̀mí Ọlọ́run yẹn ló sọ pé kó kéèyàn gọ̀? Ṣé tó bá sọ pé òun fẹ́ lọ kí, àbí ó fẹ́ lọ sí hospital kó lọ gbàdúrà fún? Tó bá dẹ̀ kidnap Naomi ńbẹ̀ ńkọ́? Ṣé àìlákìyèsí tó kọ́ nìyẹn? Àbá àìnífura kọ́ nìyẹn? Ṣé Bíbélì ti tú gbogbo ẹ̀ yé wa pé ká má ì tí wá sinmi, pé àárín ọ̀tá là wà, ká máa ṣọ́ra. Irú ìṣọ́ra wo ló tó wá tó yẹn? Naomi, má lọ o. Má lọ o. Gbàgbé Ashley àti Naomi àti Mariam. Anything tó bá ń ṣe, wọ́n bá sọ pé àwọn kò lọ, ní kàn lọ bá Ọlọ́run lé. You are not a God. You are not their God. Wọ́n mọ ẹni táwọn ń sìn, wọ́n dẹ̀ mọ ẹni táwọn gbàgbọ́. Ẹ jẹ́ kán lọ bá èṣù bàbá wọn. Òun lẹni tó ń sìn. Òun lẹni tó ń gbógo fún. Àbí ìtumọ̀ eléyìí? Naomi ṣọ́ra ṣe. Naomi wà very careful. Ashley máa ti wà burú. Èṣù máa lélẹ̀. Èmi mo ní kí n sáré gbé wá sí etígbọ̀ọ́ èèyàn, àwọn èèyàn mi tó gbádùn, tó mọ ọ̀rọ̀ gbọ́, tó dẹ̀ mọ èsì láti fún fílẹ̀ sínú comment section. Èmi ò máa ti ẹ̀ gbọ́ léyìí rí. Tí mo ṣe ní kàyéfì tá tẹ rò pé bóyá Naomi máa lọ sí hospital àbí Naomi máa lọ sí, ó máa, pé ó ti tújú ká, pé kóun kúkú lọ fi torí ọmọ yẹn kó lọ gbàdúrà fún. Ta ló mọ̀ pé ẹ̀mí mímọ́ títí bá Naomi sọ̀rọ̀ pé kó má lọ, kó kúkú gbé ọmọ yẹn wá kóun gbọ́wọ́ lé. Ǹjẹ́ àṣírí Ashley ò tí wá tú báyìí? Àṣírí Ashley tú nítorí pé in the sense pé ó lóun ò ní gbọ́mọ wá. Ṣé ẹ mọ̀ pé ó ní nǹkan tó ń bá bọ̀? Agbára Kristi, Ọlọ́run á túbọ̀ máa kó Naomi yọ lórúkọ Jésù. Àṣírí wọn yóò túbọ̀ máa tú, àṣírí wọn ò ní bò. Ó ti ẹ̀ dá. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Mo dúpẹ́ pé ẹ rí ọ̀rọ̀ yìí, ẹ rí gbọ́, kẹ́ dẹ̀ bá wa dá sí i. Torí mi ò rí irú eléyìí rí o. Naomi, má lọ o. Naomi, sá fún wọn, gbogbo àwọn olórí yẹn. Tó bá sọ pé àwọn fẹ́ sin Ọlọ́run, ní kàn lọ sin Ọlọ́run wájú. Torí sísin Ọlọ́run tó ń wá sọ́dọ̀ ẹ̀, wọ́n fi ń ní ẹ lára. Wọ́n fi ń ní ẹ lára. Wọ́n fi ń ní ẹ lára. Sá fún wọn o. Má jẹ́ kán wọ ṣọ́ọ̀ṣì o. Jẹ́ kán ṣọ́ọ̀ṣì kún gbogbo àgbáyé, ní kán lọ sí ṣọ́ọ̀ṣì ẹlòmíì. Because fún ìṣọ́ra tiẹ̀, self defense náà ń pe irú nǹkan bẹ́ẹ̀, kó defend ara ẹ̀.
Ọlọ́run á defend ẹ in Jesus' name. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Ẹ bá mi share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ ṣé gan-an ni. Bye.